Aláròye máa wí o.
Ìdí tí mo fi ń ṣe ọdún Olódùmarè lọ́dọọdún, Olúwòó. Olúwòó ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí ti sọ wípé òun mọ rírì Olódùmarè gẹ́gẹ́ bíi ọba kan ṣoṣo láyé àti lọ́run. Ìdí sì nìyẹn tí òun fi ń pinnu láti máa yìn ín lọ́dọọdún. Nínú àtẹ̀jáde tó fi síta láti kéde ayẹyẹ ọdún Olódùmarè ẹlẹ́ẹ̀karùn-ún irú rẹ̀ ní Ọba Àkànbí ti ṣàlàyé pé kò sí ẹlòmíràn tó tọ́ láti gba ìyìn àti ọpẹ́ ẹ̀dá láyé bí kò ṣe Ọlọ́run. Ó ní ayẹyẹ ti ọdún yìí yóò wáyé láago 10 àárọ̀ lọ́jọ́ Àìkú, ọjọ́ kẹsàn-án oṣù kọkànlá ọdún yìí nínú ààfin òun tó wà nílùú Ìwó. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe ṣe lálàyé, onírúurú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ló ṣẹlẹ̀ níbi ayẹyẹ ọdún Olódùmarè tó kọjá lọ, eléyìí tí àwọn ènìyàn sì ń jẹ́rìí tí ọdún yìí pàápàá kò ní yàtọ̀. Olúwo fi dá gbogbo àwọn tí yóò kópa nínú ayẹyẹ náà lọ́dún yìí lójú wípé ìrírí tí wọn yóò rí yóò kọjá èyí tó ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ lọ. Ó ní níwọ̀n ìgbà tí àwọn èèyàn bá ti mọ̀ láti fún Olódùmarè ní oúnjẹ rẹ̀, eléyìí tí í ṣe ọpẹ́, ó di dandan kí Ọlọ́run náà fún wọn ní ẹ̀kúnrẹ́rẹ́ ìdáhùn sí gbogbo ìbéèrè wọn. Nínú ìwé ìpè tí Olúwo fi síta ló ti yí orúkọ ìlú Ìwó padà sí The United Kingdoms of Iwoland. Gbogbo àwọn tí wọ́n bá mọ rírì Olódùmarè ló ní àwọn pè síbi ayẹyẹ náà. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.